BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ mi lénìí o, ojúmọ́ re ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ re ni. Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ re ni. Ojúmọ́ ò ní mọ́ kórogun márùn gbà, ojúmọ́ ò ní mọ́ kórogun márùn kọ, ojúmọ́ ò ní mọ́ kẹlẹsẹ̀ márìnà. Ẹ̀gbowó ńláńlá wá ká mi mọ́lé. Ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ o, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ọ̀nà sílẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ re ni. Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ re ni. Ojúmọ́ ire ló mọ́ wa lónìí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire. Ẹ gbọ́, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Orí tá a kọ wọlé, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ètò Ojúmọ́ Aláyọ̀ òun náà ló dòde láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò yìí. Mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Ẹ ṣeun tẹ́ ẹ tún gbà wá lálejò lóòrọ̀ tòní. Àjíbí o, ọ̀dẹ̀ òdùn bí tó. Ojúmọ́ ire ló mọ́ wa, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ìdùnnú. Ẹ gbọ́, lẹ́ni Jímọ̀ olóyin, ire, owó, ọmọ, àlàáfíà wọn ò dé sádọ̀dẹ̀ wa o. Wọn ò bá wa lálejò, á sì gbà wọ́n lálejò. Kódà á ti ṣílẹ̀kùn fún wọn kí wọ́n wọlé lókù, wọ́n sì wọlé bá wa lágbára Olódùmarè ọba. Mo fàsìkò yìí kí gbogbo mùsùlùmí káàkiri ayé, mo kí wa pé Jumat Mubarak. Ó yá, ẹ jẹ́ àgbàgbàdà òní kaná o, ká tún wo kí ni tá a tún gbé wá tá a fẹ́ sì fún wa tí ó sì jóúnjẹ aládìídùn. Èmi nìkan kọ́ ni mo wá, torí pé ẹyẹ kì í fi apá kan fún èmi àti jíkè mi Sodiq ó ti wà lóní rẹ̀bùtù. Ó yá o.
Tójúmọ́ bá mọ́ tí ọ̀yẹ́ bá là pèrègede, níṣe ni ọmọ ẹ̀dá ènìyàn, ọmọ ẹ̀dá ádámọ̀ a máa fọpẹ́ fọlọ́dùmarè. Ojúmọ́ ẹ̀mí títí mọ́, à ń fọpẹ́ fọlọ́dùmarè. Sọní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lórí BGI TV.
Aláwìyé Adébáyọ̀ Sàmúlẹ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, òun náà ní orúkọ ti tèmi. Ká tó máa bẹ́tò yìí lọ, ẹkú ti mọ̀ ṣe sí wa pé àfi ká dúpẹ́ lọ́dọ̀ ẹni tó dá wa. Òun ló tún ṣàánú wa lónìí tí ò jẹ́ káyé torí wa gbé dígà, gbé ṣọ́fẹ̀, kí wọ́n torí wa kọlẹ̀ gbé wa gbé. Ọlọ́run tí ò tí jẹ́ kan gbé wa gbé báyìí, Ọlọ́run dúpẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin náà dúpẹ́ ti yín, kọ́lọ́run lè ṣe míì fún wa. Bákan náà ni pé ẹ wo ṣánẹ́ẹ̀lì tí ẹ wà yìí, tó bá jórí YouTube lẹ tí wọ́n wà, Bàbá Gbàgede Ìmọ̀ TV làwà. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí ìyẹn. Tẹ́yìn ò bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ bá wa tẹ ibi tí wọ́n kọ subscribe sí yẹn, kẹ́ ẹ tẹ̀lé wa. Bákan náà ni pé ẹ wo aago tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, eléyìí ni wọ́n pè ní notification bell. Ẹ tẹ̀ yẹn náà. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ń di tẹ́ fi tẹ̀ yẹn ni pé gbogbo ìgbà tá a bá ti ń ṣe ètò sí orí ìkànnì yìí ni wọ́n máa gbé wá fún yín tẹ́ bá ti tẹ notification yẹn. Bákan náà ni pé ẹ rí all all tí ó yọ sí yín, all ẹ̀yẹn sátẹ̀ yẹn náà. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, ó parí. Gbogbo ìgbà tá a bá ti ń ṣètò sórí ìkànnì yìí náà lẹ́ẹ̀ máa rí wò lóní rẹ̀ butu. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wà lórí Facebook, Ẹ wà ní a wà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ibẹ̀ la wà. Bó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn já sí ti yín, ẹ̀yẹ ṣàwòbí tọkọ follow sí, bóyá sàlẹ̀ ní, àárín ní, àbókè, ẹ tẹ̀ ẹ́, ẹ rí i pé láti colour blue yóò yí sí colour black. Ẹ ti tẹ̀ nù. Bẹ́ẹ̀ bá tó wà tẹ̀ tán, aago tó wà ńbẹ̀ náà, ẹ tẹ̀ yẹn náà. Níta ní ẹ ṣe lórí YouTube, ẹ ṣe bẹ́ẹ̀ náà lórí Facebook. Ẹ̀yin tẹ̀ ń wò wá lórí Instagram, follow nìkan ní tiyín. Ẹ̀yin ṣàwòbí tọkọ follow sí, kẹ́ bá wa tẹ̀ ẹ́. Ṣe bẹ́ẹ̀ láwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ti sanwó ọ̀yà wa nù, a sì ti dìkan náà. Ẹ̀yin náà ti di shareholder nínú BGI TV. Ojú tẹ fi ń wò wá òkú ní fún ètí tẹ̀sí fi ń gbọ́ wà ní ti lágbára Ọlọ́run. Ká má boko lọ́lé olóró, ká má sọ iléyá, ká má sọ ìdílé pẹ́. A ti mọ̀ pé ọ̀nà mẹ́ta òun náà ni ètò tá a máa ń ṣe lórí ètò yìí. Ọ̀nà méjì ló máa ń pín sí. A ṣe ọ̀nà mẹ́ta, ṣùgbọ́n a rí i pé àwọn èèyàn ò ní interest láti pè wọlé, kí wọ́n kàn máa wo ètò yẹn ni wọ́n fẹ́. Ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bá rí sí abẹ́ comment, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀. Ẹ wàá rètò tẹ̀fẹ́ wò yìí, ẹ bá wa ṣí ẹ̀ kí gbogbo ayé, torí pé máa sọ dídẹ́ máa fi ṣí ẹ̀ fún yín tó bá yá. Ẹ ṣí ẹ̀ kí gbogbo ayé rí kó lè débi tá a fẹ́ kó dé. Bákan náà ni pé ẹ bá wa buwọ́ lu channel wa yìí, kẹ́dẹ̀ sọ fáwọn èèyàn nípa channel. Ọlọ́run ẹlẹ́dàá kò ní gbàgbé mi àti yín. Segment àkọ́kọ́, ìpín àkọ́kọ́ tí kìíní ìpín sí, òun náà ni pé a kà fúnra wa àwọn kókó kòkòkò tó wà láti inú àwọn ìròyìn kọ̀ọ̀kan, a kà ní ṣókíṣókí fúnra wa. Bákan náà ni pé a wá ṣàlàyé abala kejì, a ṣàlàyé gbogbo àwọn nǹkan tá a kà yìí, a mú èyí tó jẹ́ pàtàkì pàtàkì inú wọn, a ṣàlàyé ẹ̀ ní ọ̀rìn kìnìún. Ẹ lè wá polówó ọjà yín nínú ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ààyè wà fún láti polówó. Ẹ rí i pé láàyè kan a máa sọ pé à ń bọ̀ ná, ìpolówó ọjà ló yẹ kí a máa polówó ń bẹ̀. Ṣé Yorùbá sọ pé ìpolówó ọjà òun náà ni àgúnmọ̀wò. Ẹ wo nọ́mbà tí ń lọ lójú ìwòran yín yìí, marketing manager wa lónìí. Ẹ já sí yàrá ìpolówó ọjà wa ń bí live and direct. Ẹ bá wọn sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ ṣàjẹ́ kó jẹ́ pé ní gbogbo ọjọ́ Monday síjọ́ Sátidé ni. Bákan náà ni pé kó jẹ́ lásìkò iṣẹ́. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, ní agbára Ọlọ́run, ẹ bá wa sọ̀rọ̀. Bó ẹ bá ti fẹ́ rí náà ni yóò ṣe rí lágbára Ọlọ́run. Abala àkọ́kọ́ rèé o nínú ìwé ìròyìn tiwa tó jáde lónìí. Ìròyìn àkọ́kọ́ rèé, ẹ̀já lọ wò ó. Láti inú ìwé Tribune ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ìròyìn yìí ní múmú látọ̀dọ̀ tèmi. Wọ́n sì bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ará àdúgbò kan tí wọ́n pè ní Birnin Gwari ní ìlú Kaduna. Àwọn ará àdúgbò yìí mà ti pariwo síta o, wọ́n ló ti wá sú àwọn báyìí tó. Ìròyìn ọ̀hún sọ pé a máa ń san 400 mílíọ̀nù, ìyẹn ní 400 million, fún àwọn Fúlàní agbénipa kí wọ́n tó lè gbà fún wa láti dáko tàbí kó irè oko wa ní inú ìlú wa. Birnin Gwari ni wọ́n sọ eléyìí o. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n sọ pé ìkan nínú àwọn tí wọ́n jẹ́ olùgbé Birni Emirate, ìyẹn ní Kaduna, tí orúkọ rẹ̀ ń jẹ́ Danmasani Birnin Gwari, orúkọ ẹ̀ máa jẹ́ Zubairu Abdulrafiu. Wọ́n lòun ló mà ti gbogbo ta o, wípé ẹ gbọ́, ó ti wá sú wa ní ti pátápátá báyìí. Ó ti tó ọdún 2 gbáko, ó sì ti ń jù bẹ́ẹ̀ lọ, tó jẹ́ wípé a ti ń san owó ọ̀yà fún àwọn Fúlàní agbénipa ní ìlú wa o ní Birnin Gwari, gbogbo àwa tá a jẹ́ àgbẹ̀. Ó ní ó tún sọ síwájú wípé nígbà tí wọ́n ń bi léèrè béèrè ni ó ń sọ eléyìí ní ìlú Kaduna ní àná ọjọ́ òde lánàá ọjọ́ Àlàmísì tó lọ yìí. Ó sọ pé kò dín ní 200 mílíọ̀nù, yẹn ní 200 million, tí àwọn máa ń san fún àwọn Fúlàní agbénipa ní àgbègbè kan tí wọ́n pè ní Randegi làwọn máa ń dá san níbẹ̀. Bákan náà ní kó tún sọ síwájú pé Birnin Gwari, ìbílẹ̀ Birnin Gwari, ó ní lápapọ̀ àwọn, ó ní kò ń dín ní 400 mílíọ̀nù tí àwọn máa ń san papọ̀. Àdúgbò kan péré ní san 200 mílíọ̀nù náírà, ṣùgbọ́n àpapọ̀ ìbílẹ̀ ìjọba ìbílẹ̀ Birnin Gwari o, ó ní kò ní 400 mílíọ̀nù tí àwọn máa ń san fún Fúlàní agbénipa kó tó di pé àwọn gbádùn. Ó ní Ní ìwòsàn síwájú tó sọ pé gbogbo àwọn táwọn jẹ́ àgbẹ̀, wọ́n ní ẹni tó ṣe pé ẹni tó sọ̀rọ̀ yìí, òun ni ọ̀gá pátápátá tẹ́lẹ̀ fún gbogbo àgbẹ̀ ní ìlú Kaduna. Bákan náà sì tún jẹ́ ọ̀gá pátápátá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ibi tí wọ́n pè ní Kaduna State Media Corporation. Ìyẹn ni pé ìwé ìlú iléeṣẹ́ tí wọ́n ti máa ń gbé ohùn sí afẹ́fẹ́ nílùú Kaduna, òun lọ̀gá gbogbo wọn pátápátá níbẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ló wá sọ pé ọ̀nà mẹ́ta ni sísanwó náà pín sí o. Ó ní ọ̀nà àkọ́kọ́ tí àwọn máa ń san fún àwọn Fúlàní agbénipa yìí ni pé ní ìgbà tí àwọn bá fẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí ní gbin irè nínú oko, ó ló di dandan káwọn san owó àkọ́kọ́ fún wọn. Ó ní wọ́n gbọ́wọ́ àkọ́kọ́ pé káwọn tiẹ̀ lè lọ sóko rárá lọ gbin irè lọ́dún. Ó ní bákan náà tí irè yìí bá ti yọ, kí wọ́n bá máa pa àwọn èèyàn tí wọ́n lọ wo irè oko wọn o. Ó láwọn á tún san ẹlẹ́ẹ̀kejì. Ó lẹ́lẹ́ẹ̀kẹta táwọn ó tún san, ó ní ìgbà tí irè náà bá yọ pátápátá tó ti tó ká, ó láwọn ó tún san owó ìyá ẹlẹ́ẹ̀kẹta fún wọn. Ó ní àpapọ̀ gbogbo òdì ní 400 mílíọ̀nù náírà lọ́dọọdún táwọn ṣe máa ń san rèé. Ó ní sísan wá nìkan kọ́ o. Ó ní ìtó dáa tó dọ́ṣọ̀ nínú àwọn irè oko tó bá yọ, ó ní kò dín ní báàgì mẹ́wàá mẹ́wàá, àpò mẹ́wàá mẹ́wàá tí àwọn Fúlàní táwọn gbọ́dọ̀ lọ gbé fún wọn. Ṣé Yorùbá ní gbèrúmi a kì í gbọ́ láàfin ọba, àmọ́ sọ̀mí nìkan là ń gbọ́ láàfin ọba. Ó láwọn tún gbọ́dọ̀ gbé àpò kíhun táwọn bá gbìn, ìrẹsì ní àbí àgbàdo. Ó ní ìlú àwọn sì ní gbìn ìrẹsì àtàgbàdo jù ní gbogbo ilẹ̀ Nàìjíríà. Ó láwọn gbọ́dọ̀ wá gbé odindi àpò 10 káwọn lọ fi ṣe bàbá ẹ ṣeun o sí ààfin àwọn Fúlàní yìí níbi tí wọ́n múlé sí ní inú igbó wọn. Ó ní dandan ni káwọn gbé lọ́bẹ̀ nígbà tó bá di parí ọdún. Láì kò sí báyìí, lẹ́yìn owó tí wọ́n bá gbà tán, ó ní pakúpa ni wọ́n máa pa àwọn àgbẹ̀. Ó ní fàpẹ̀rẹ̀, ó ní láìpẹ́ yìí ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn Fúlàní, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jí àwọn àgbẹ̀ àwọn gbé. Ó ní ṣùgbọ́n o, apá ti wá ń kún àwọn. Ó ní fún àpẹẹrẹ káwò nísìnyí, ó ní ibì kan wà ní ìlú àwọn tó jẹ́ pé àwọn ẹni yìí, wọ́n ní ọ̀nà kan wà tí wọ́n ń pè ní Randegi. Wọ́n ní ọ̀nà yìí ó lọ já sí Sàǹfàrà. Wọ́n ní lọ́nà ọbẹ̀ ló jẹ́ pé àwọn Fúlàní ti fẹ́ jíyàn gbé, ìyẹn ní àná yìí. Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ará Randegi yìí, gbogbo wọn bá kóra pọ̀ ni wọ́n bá kú yarí pé ó ti tó o, tí nǹkan bá tó mọ yín máa mọ ni o. Kí ló dé gan-an? Wọ́n ní ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá àwọn Fúlàní yìí jà. Wọ́n ní pẹ̀lú ẹ̀ náà, wọ́n ní ọwọ́ àwọn aráàlú yìí, wọ́n ló ká àwọn Fúlàní yìí. Arákùnrin wa sọ síwájú wípé lágbára Ọlọ́run, ojú àwọn ti là láti àná. Bí ìjọba ò bá lè dáàbò bo àwọn, àwọn náà ó dáàbò bo ara àwọn, nítorí wípé àwọn ṣetán láti kojú àwọn Fúlàní yìí láti gba ara àwọn sílẹ̀. Ẹ wò ó bí ẹ̀ tó nínú nǹkan ní nǹkan. A máa ń san owó tí kò dín ní 400 mílíọ̀nù náírà fún àwọn Fúlàní agbénipa ní ìlú wa síwájú ká tó lè gbin ìrè àti ká tó lè ka ìrè.
Láàárọ̀ tòní, ìròyìn tó tún wà lọ́wọ́ tèmi rèé tó tún pé ó ti ń rúgbó bọ̀ báyìí o. Àjọ àwọn òṣìṣẹ́ ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti panupọ̀ lanu síta wípé níṣe ni àwọn yóò tún bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí kò sí sí ètò ààbò ní ìlú pẹ̀lú bí àjọ ASUU ṣe yànṣẹ́lódì. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹni tí ń ṣe Àyùbá Wàbá àti ẹni tí ń ṣe Ambali Ọlátúnjì. Àyùbá Wàbá ọ̀hún ni ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Nigeria Labour Congress, pẹ̀lú ẹni tí ń ṣe Ambali Ọlátúnjì, ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn òṣìṣẹ́ ti ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n sọ ọ̀rọ̀ wọ̀nyí jáde nígbà tí wọ́n ṣe ìpàdé pọ̀ níbìkan wípé níṣe ni àwọn ò ní gbà látàrí ohun wàhálà tó ń ṣẹlẹ̀ látàrí wípé kò sí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n kọminú púpọ̀ Wípé níṣe ni ọ̀pọ̀lọpọ̀ ìpani nípakúpa níṣe ló ń wáyè púpọ̀ púpọ̀ ní èyí tó yẹ kí àwọn ìjọba wa ó yẹ kí wọ́n ti wá ìtọ́jú sí. Wọ́n tún tẹ̀síwájú wípé èyí tó wá ń dùn àwọn púpọ̀ òun ni bí àjọ àwọn olùkọ́ èyí tó wà ní ifáfitì wa ní Nàìjíríà bí wọ́n ṣe ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì láti bí oṣù bíi 4, ṣùgbọ́n tí ìjọba àpapọ̀ ò wá nǹkan kan ṣe sí. Wọ́n tẹ̀síwájú wípé tí ẹ bá wo ṣàṣù dáadáa, níṣe ni àwọn ọmọ olówó àwọn ń bẹ nílé ìwé tí àwọn ọmọ táníkà, ọmọ mẹ̀kúnnù sì wà nílé. Wọ́n tẹ̀síwájú wípé ọ̀rọ̀ wọ̀nyí ó ti tó nǹkan tó jẹ́ wípé níṣe ni àwọn ní láti dìde fúyà báyìí kí àwọn wá ọjọ́ kan, káwọn ya ọjọ́ kan sọ́tọ̀, káwọn sì bẹ̀rẹ̀ wàhálà yìí, káwọn sì bọ́ta, káwọn sì pariwo síta wípé ìjọba àpapọ̀, àfi kí ẹ dá àwọn lóhùn. Ìròyìn ló ń pariwo wípé ó ti ń rúgbó bọ̀ báyìí o. Àwọn àjọ òṣìṣẹ́ wọn yóò ya ọjọ́ kan sọ́tọ̀ láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí bí kò ṣe sí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti bí àjọ ASUU ṣe yanṣẹ́lódì.
Tó ìwé ìròyìn Daily Post òun náà ni èmi wà nínú rẹ̀ o, níbi tí bàbá Fẹ́mi Fálànà, níbi tí wọ́n ti fohùn léde wípé ilé ẹjọ́ òun ló máa ń yan olórí fún ìlú Nàìjíríà o, àti àwọn tí wọ́n máa ń wà ní ipò, àwọn ni wọ́n ń fi tipátipá gbé wọn lé wa lórí o. Ìròyìn náà lọ báyìí pé ẹni tó jẹ́ agbẹjọ́rò tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, agbẹjọ́rò Fẹ́mi Fálànà SAN, ní ọjọ́ Àlàmísì tó lọ yìí, wọ́n ní wọ́n kìlọ̀ fún gbogbo àwọn ilé ẹjọ́ ní ìlú Nàìjíríà wípé ẹ dákun o, ẹ jáwọ́ níbi ìmáa fi tipátipá gbé àwọn olóṣèlú lé aráàlú lórí. Wọ́n ní tó ṣẹlẹ̀ ní báyìí pé wọ́n ní àwọn ilé ẹjọ́, wọ́n ní wọ́n ti wá ríwọ́ bọ òṣèlú pátápátá o. Wọ́n ní ǹjẹ́ jẹ́ mọ̀ pé ilé ẹjọ́ ni wọ́n máa ń gbé àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí, tí wọ́n máa ń gbé lé wọn lọ́ máa ń gbé lé àwọn aráàlú lórí. Wọ́n ní fàpẹ̀rẹ̀, ilé ẹjọ́ ló máa ń sọ nípa ìgbà wo ni àwọn olóṣèlú ni wọ́n máa ṣe àkójọpọ̀ tí wọ́n ti máa yan olórí, tí wọ́n ti máa yan àwọn tí wọ́n máa jìjà du ipò. Àwọn ilé ẹjọ́ náà ló tún máa sọ nípa talẹ́ni tó jáwé olúborí gan níbi ìbò abẹ́lé nínú àwọn ẹgbẹ́ olóṣèlú. Wọ́n ní bákan náà ni pé ó yani lẹ́nu gidi wípé ilé ẹjọ́ ní máa tún fi hàn talẹ́ni tó jáwé olúborí nínú ìdìbò tó jẹ́ pé ti gbogbogbò tó máa ń jẹ́ àwọn náà ni wọ́n sọ ta ló jáwé olúborí, ẹni tó bá sì wù wọ́n ni wọ́n ó gbé fún. Irú ìwà báyìí kò jẹ́ kí ìlọsíwájú kó lọ kó tó ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà, pàápàá jùlọ ilé ẹjọ́ gíga tó wà l'Àbújá. Àwọn ni wọ́n máa ń sọ nípa ta ló jáwé olúborí, àwọn náà ni wọ́n tún sọ ta ló jáwé olúborí nínú ìbò abẹ́lé. Wọ́n wá ní pé wọ́n wá ní ọ̀gá ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà, wọ́n ní wọ́n sọ nípa ẹnìkan tó jẹ́ pé Táyọ̀ Ṣóyẹmí, tó jẹ́ ohun tó ṣẹlẹ̀ sí Táyọ̀ Ṣóyẹmí, nípa wípé àwọn náà ni wọ́n sọ ta ni ẹni tó jáwé olúborí, ta ni ẹni tí kò jáwé olúborí. Wọ́n ní ẹ sọ fún ilé ẹjọ́ o kí wọ́n dẹ́kun àti máa gbé olóṣèlú lé àwọn aráàlú lórí.
Pẹ̀lú ìròyìn èyí tó wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tòní, òun ló ń pé àwọn ìmáàmù ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn League of Imam, ni wọ́n ti gba ìjọba àpapọ̀ ní ìmọ̀ràn pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn láti rí sí lílo owó rìbá láti gbé àwọn kan wọlé gẹ́gẹ́ bí aláṣẹ, pẹ̀lú kí wọ́n sì rí wípé wọ́n dá àwọn ASUU lóhùn, kí wọ́n sì tún tẹ̀síwájú wípé wọ́n wo ìsàsùn ohun tó ń ṣẹlẹ̀ sí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ àwọn ìmáàmù ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti rí wípé bí wọ́n ṣe ń ṣe àwọn ohun kan tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú, ìyẹn fífi àwọn kan jẹ olórí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ni ó wá lọ́nà èyí tó tọ́ àti ìlànà tó bá òfin mu. Wọ́n tẹ̀síwájú wípé ọ̀nà lílo owó, ìyẹn sísan owó fún àwọn èèyàn láti dìbò, dìbò kó síbẹ̀, dìbò kó gba ráìsì, òun ni kí wọ́n dẹ́kun rẹ̀ báyìí báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n tún tẹ̀síwájú wípé bí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ṣe wà nílé.
Kò dáa rárá. Wọ́n tẹ̀síwájú wípé àwọn ASUU ni wọ́n ti wà ní ẹnu ìyanṣẹ́lódì fún odidi bíi oṣù 4, ṣùgbọ́n tí ìjọba àpapọ̀ wá nǹkan kan ṣe sí. Wọ́n ní wípé bí a bá máa wo ìsàsùn báyìí, yóò ti máa tó bíi 16 iye ìgbà èyí tí àwọn ASUU tí wọ́n ti yan iṣẹ́ lódì, pẹ̀lú bí ọjọ́ tó lé bí 50 tí àwọn ASUU ọ̀hún ti yanṣẹ́lódì láti ọdún 1999 wọ ọdún tí a wà yìí. Wọ́n tẹ̀síwájú wípé kí ìjọba kó wá nǹkan ṣe sí ètò ààbò náà. Bákan náà, wọ́n ní àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀, ìyẹn ní ìpínlẹ̀ Ondo, kò jẹ́ ohun tí ó dùn mọ́ àwọn nínú rárá. Àwọn tí wọ́n fi ọwọ́ sí ọ̀rọ̀ náà, òun ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà ìyẹn fún àjọ ọ̀hún, ìyẹn Dìkìròláì Àfẹ́ Babalọ́lá, pẹ̀lú ẹni tí ó tún jẹ́ Imam Mustapha ni wọ́n jọ fi ọwọ́ sí àwọn ọ̀rọ̀ náà. Wọ́n ní wípé kò dùn máwọn nínú rárá bí ìjọba ń ṣe ń fi ọwọ́ yẹ̀bẹ́kẹ́ tó ṣe ń fọwọ́ fi mú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní kí ìjọba kó tó dìde gígìrì sí bí àwọn ọmọ iléèwé yóò ṣe padà sí iléèwé. Ọ̀rọ̀ yẹn pọ̀ púpọ̀ púpọ̀ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ tòní. Ìjẹ́ ẹ̀jẹ̀ mọ̀ wípé èmi ò kú fẹ́ràn kí n máa rojọ́ ẹlẹ́jọ́ púpọ̀ púpọ̀ jù. Ìròyìn lẹ́nu wípé ní ìpínlẹ̀ Ògùn, àwọn àjọ ìmáàmù ti bẹ ìjọba wípé láti rí sí ètò ààbò tòun ti àwọn ASUU.
Tó èyí tó wà lọ́wọ́ tèmi, òun náà ni èyí tó tún wá láti inú Daily Post bákan náà. Wọ́n ní ìlà yìí ló mà ti wà o ní ìlú Ondo látara ìwé kan tí wọ́n fi ránṣẹ́ síbẹ̀. Àwọn wo? Àwọn Fúlàní ni. Ìròyìn náà lọ báyìí pé àìfọ̀kànbalẹ̀ sí ìfọ̀kànbalẹ̀ mà tún ti wà, ìlà ìlò ó ti wà o ní ìlú Ondo látara ìwé kan tí wọ́n rí gbà ń bẹ̀ lórí ọ̀rọ̀ wípé àwọn Fúlàní tó fìwé yìí ránṣẹ́ láti sọ fún àwọn ará Ondo wípé kí wọ́n máa retí àwọn o láti gbàlejò ọ̀ràn, torí pé àwọn tó ń bọ̀ láti wá ṣọ̀ṣẹ́ ń bẹ̀ ni. Wọ́n lélẹ̀ ìṣẹ̀lẹ̀ ní Ìlaramọ̀kí, ní agbègbè ní ìlú Ìlaramọ̀kí, ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìlú Ondo. Wọ́n níbẹ̀ nílé ti ṣẹlẹ̀. Wọ́n ní kódà gbàrà tí àwọn aráàlú ti gbọ́ awuyewuye nípa lẹ́tà yìí, òun náà ló sì ti jẹ́ pé wọ́n sọ pé wọ́n ti fi ránṣẹ́ sí Àdàbà FM, ìyẹn ni pé iléeṣẹ́ rédíò kan tó jẹ́ gbajúgbajà ní ìlú Ondo. Wọ́n ní wọ́n fi lẹ́tà ìránṣẹ́ sí wọn látara ìkọlùkọgbà tí àwọn Fúlàní tí wọ́n sọ pé àwọn ń bọ̀ wá ṣe sí Ìfẹ́dọ̀kí yìí ní ìlú Ondo. Wọ́n ní ṣùgbọ́n o, ní titi rẹ̀, ẹni tó jẹ́ ọ̀gá pátá fún iléèwé yunifásitì ti Elizade University, wọ́n ló mà ti sọ pé rárá o, àhesọ ròyìn lásán lásán ni o. Wọ́n ní gbogbo tí wọ́n ń sọ yìí, wọ́n ní kò jọ o, wọ́n ní kò ní ẹsẹ̀ ńlẹ̀ rárá. Wọ́n ní ìkìdá àhesọ lásán ni, kò ní ẹsẹ̀ ńlẹ̀. Lẹ́tà tí wọ́n ń sọ yìí, lóòótọ́ ló jẹ́ pé ó lẹ́tà ni, ṣùgbọ́n kì í ṣàwọn Fúlàní ni wọ́n kọ. Wọ́n ní arábìnrin yìí sọ pé àwọn ọ̀gá àgbà Elizade yìí sọ pé kí àwọn èèyàn lọ́ọ́ fọkàn balẹ̀, pàápàá jùlọ àwọn ọmọ iléèwé àwọn, torí pé gbogbo àwọn èèyàn ni wọ́n ti mọ̀mọ́ kúrò níléèwé nítorí tí wọ́n gbọ́ yìí. Wọ́n ní SP, ìyẹn ni senior, ìyẹn ni Superintendent of Police Fúnmiláyọ̀ Ọdúnlámì, tó jẹ́ pé òun ni aṣojú àwọn ọlọ́pàá PPRO nípínlẹ̀ Ondo, wọ́n lòun náà ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí wọ́n sọ yìí wípé kò sí ní tó jọ o. Òun náà tún fìdí rẹ̀ múlẹ̀ wípé kò sí ní tó jọ rárá, irọ́ lásán ni, àhesọ ọ̀rọ̀ lásán ni, lẹ́tà kankan ò sí. Bákan náà ni kò sọ pé ní títọ̀dọ̀ àwọn táwọn jẹ́ ọlọ́pàá, wọ́n ní kíkẹ́ báyìí làwọn wà bí ìbọn, wọ́n láwọn ti gbáradì káti ẹ̀ wá sọ pé òótọ́ ni. Wọ́n ní kí gbogbo aráàlú fi ọkàn balẹ̀ wípé apá àwọn ká ó tún ṣó pàápàá, wípé àwọn ti wà ní kíkẹ́ bí ìbọn. Wọ́n láwọn ṣetán láti dáàbò bo ìlú Ondo àti àwọn ará ìlú tí wọ́n kọ lẹ́tà sí yìí, àwọn arámọ̀kín. Wọ́n ní kí wọ́n rè fọkànbalẹ̀ o, kí wọ́n máa bá iṣẹ́ wọn lọ. Bákan náà ni pé àwọn Àdàbà FM yìí wá fi léde wípé kò sí tó jọ o, àwọn ń tàwọn àwọn ò gba lẹ́tà kankan o, kò sí ní o, irọ́ tó tóbi ni wọ́n ń pa, kò sí lẹ́tà kankan tí wọ́n fi ránṣẹ́ sí àwọn Látàrí pé bóyá àwọn Fúlàní agbénipa wọ́n fẹ́ wá ṣe ọṣẹ́ ní ìbílẹ̀ Àràmọ̀kí o. Wọ́n ní rárá, wọ́n ní kò jọ o. Wọ́n ní àwọn ò rí tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹ má mú àwọn ọmọ yín kúrò léèwé, ẹ jẹ́ kí wọ́n máa bá iléèwé wọn lọ, nítorí pé lọ́dọ̀ tiwa, àwọn ò fojú rí nǹkan tó jọ mọ́, àwọn ò fojú rí nǹkan tó jọ mọ́ lẹ́tà ru eléyìí o. Wọ́n ní ẹni tó wá jẹ́ ọ̀gá wọn pátápátá, tó jẹ́ ọ̀gá àwọn Elizade Yunifásitì yìí, Ọmọlólú Adégbèrò, wọ́n lòun náà tún sọ̀rọ̀ tó jọmọ́ bẹ́ẹ̀. Wọ́n wá níṣẹ́ rí ibi tí lẹ́tà yìí ti wá gan, wọ́n ní láti ibi tó jẹ́ pé kò tiẹ̀ ń ṣe ibi tó fẹsẹ̀ múlẹ̀ ní Àdàbà FM. Òun náà sọ pé ní Ìlárá-Mọ̀kín, wọ́n ní kò sí tó jọ o, àwọn ò rí tó jẹ́ bẹ́ẹ̀ gbà. Bákan náà ní tirẹ̀, ẹni tó jẹ́ ọba ní ìlú Àràmọ̀kí yìí, ìyẹn ni pé alára ti ìlú Ìlárá-Mọ̀kín, ìyẹn Ọba Adérẹ̀mí Adéfẹ̀yìntì, wọ́n lòun náà sọ pé gbọ̀ngbọ̀n báyìí lòun wà lẹ́yìn gbogbo àwọn aráàlú, kí wọ́n fi ọkàn balẹ̀, kò sí ní tó jọ ní ìlú tiwa o. Lẹ́tà kankan ò dé, àrí lẹ́tà kankan gbà. Bó bá tiẹ̀ wá jẹ́ kó dé, apá wa kà ó sì ṣó, torí pé kíkẹ́ báyìí la wà bí ìbọn.
Ìròyìn kan ló tún wà lọ́wọ́ tèmi fún tàárọ̀ tòní tó ń pé àwọn ẹbí àwọn kan tí wọ́n jí gbé lójúnà Àbújá sí Kaduna ti lérí o. Wọ́n ní wípé àwọn yóò dìde ṣe fi ẹ̀hónú hàn látàrí wípé àwọn èèyàn àwọn tó sì wà ní ìgbèkùn àwọn ajínigbé àwọn kan èyí tí wọ́n ti jí àwọn ènìyàn wọn gbé, tí àwọn ènìyàn ọ̀hún sì tó 51 ní inú ihò àwọn ajínigbé ọ̀hún ni wọ́n ti ń pariwo fitafita báyìí wípé ńṣe ni ìjọba jókòó rẹpẹtẹ tí wọ́n wá nǹkan kan ṣe sí àtìrí wípé àwọn ènìyàn wọn ni wọ́n rí ni wọ́n padà wá sí ilé. Èyí dùn wọ́n púpọ̀ púpọ̀ tí wọ́n sì ń pariwo láàárọ̀ yìí wípé àwọn yóò lọ dí gbogbo àwọn ilé iṣẹ́ ìjọba pátápátá ní ìlú Àbújá ní lónìí. Wọ́n tẹ̀síwájú wípé èyí ò dùn mọ́ àwọn nínú pátápátá látàrí pé bí àwọn agbébọn ọ̀hún bí wọ́n ṣe ń ṣe àwọn ènìyàn ìyàn wọn ní búṣubùṣu àti báṣabàṣa. Wọ́n tẹ̀síwájú, wọ́n wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe gbọ́ wípé wọ́n yìnbọn fún arákùnrin kan láàrin àwọn tí wọ́n jí gbé yìí. Èyí ni wọ́n wípé wọ́n fi rán iṣẹ́ sí àwọn ìjọba àpapọ̀ wípé ẹ wá o, àwọn èèyàn yín rèé o, a máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ni. Àwọn tó wá jẹ́ ẹbí náà ni wọ́n wá tún wá sọ wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìwọ́de àti ìfẹ̀hónúhàn táwọn yóò sì dí àwọn iléeṣẹ́ ìjọba kankan ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹni tó wá léwájú fún wọn tí ó sì sọ̀rọ̀, ìyẹn Abdulaziz Atta, ti sọ̀rọ̀ jáde. Ó wípé ṣe má gbàgbé wípé a ní bàbá, a ní ìyá, a ní àwọn ọmọ, a ní mọ̀lẹ́bí lára àwọn èèyàn tó wà níbẹ̀ yìí. Ṣé ẹ ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn ló ti fi léde wípé níṣe ni àwọn wọ̀nyí ni ó jẹ́ wípé ejò ti ṣán àwọn kan jẹ láàrin wọn, bẹ́ẹ̀ wọn ò ní oògùn èyí tí wọ́n tiẹ̀ lè lò látàrí pé ara wọn yóò yá. Àmọ́ ẹni tó ti kú láàrin wọn, àtẹ̀mẹ́ni tó sì wà láyé. Ó ní gbogbo èyí ló ń kọ́ àwọn lóminú, tó sì jẹ́ wípé ìbànújẹ́ ọkàn tòun tẹgbẹ́ ọkàn ló máa ń jẹ́ fún àwọn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó ní àwọn ò kí ń lè sùn, táwọn bá sùn àwọn òkùn kì í lè rọrí dáadáa. Ó nítorí pé ọkàn àwọn sì máa ń fà sí àwọn mọ̀lẹ́bí àwọn. Ó wá ń bẹ ìjọba láti tètè jígìrì rí wípé àwọn ènìyàn wọn padà wá sílé. Ó ní ṣẹ̀bá gbàgbé tí wọ́n pé ìjọba ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ láti rí pé àwọn èèyàn tó tó bíi 11 ni wọ́n gbà jáde nínú ihò àwọn ajínigbé ọ̀hún. Wá ní báyìí kí ìjọba tún dìde jígìrì láti bá àwọn ajínigbé ọ̀hún sọ̀rọ̀ láti gba àwọn èèyàn wọn jáde. Ìròyìn ọ̀hún pọ̀ púpọ̀ púpọ̀ tó ń wí pé àwọn èèyàn èyí tí wọ́n ti jí àwọn èèyàn wọn gbé lójúnà Àbújá sí Kaduna ni wọn yóò bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn ní ìlú Àbújá láti dí àwọn ibi tó lé pọnpọn tó jẹ́ iléeṣẹ́ ìjọba látàrí pé ìjọba fi gba àwọn èèyàn wọn sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé láàárọ̀ tòní.
Ìròyìn tẹ́mi ó máa fi ṣèlọ láàárọ̀ yìí, ó náà ní tó wà nínú ìwé Vanguard. Vanguard ló fa ìròyìn yọ tó sì gbélé mi lọ́wọ́ láàárọ̀ yìí pé kí n rèé kà á fún àwọn èèyàn. Lórí ọ̀rọ̀ màálùú tí wọ́n fi mọ́tò gbà á ní Mowó ní ìlú Badagry láìpẹ́ yìí, ọ̀rọ̀ mà tó ti jáde lé lórí o. Wọ́n ní dírẹ́fà dẹ́rẹ́bà tó wa mọ́tò yìí àti kọ̀ǹdọ́tọ̀ rẹ̀ tí gbogbo ayé rò pé òun ni wọ́n pa, wọ́n ní kọ̀ǹdọ́tọ̀ kọ́ ni wọ́n pa o. Tó kọ̀ǹdọ́kítọ̀ mọ́tò yìí àti àwọn kan ni wọ́n mà ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá báyìí tí wọ́n wà nílùú ní Pàǹtí ní ìlú Èkó. Ìròyìn náà lọ báyìí wípé Ẹ fi àwọn ọkọ̀ wa sílẹ̀ o. Ìyàwó dráìfà àti kọ̀ǹdọ́tọ̀ náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí, tí wọ́n sì ń bi àwọn ọlọ́pàá pé kí wọ́n fi àwọn ọkọ̀ wọn sílẹ̀. Wọ́n ní ẹ̀rí tuntun ti jáde wípé àwọn tí ẹni tí àwọn Fúlàní pa kì í ṣe kọ̀ǹdọ́tọ̀ o. Wọ́n lẹ́ni ẹlẹ́ni ní Fúlàní padà wọ̀n, nítorí wípé wọ́n fi mọ́tò gba ẹran wọn tí ń ṣe ẹran màálùú ní àìpẹ́ yìí nílùú Èkó, ní Mòwó, nílùú Badagry. Wọ́n ní ṣùgbọ́n o, kọ̀ǹdọ́tọ̀ yẹn àti dráìvà wọ́n náà méjèèjì ni wọ́n jọ parapọ̀ tí wọ́n jọ lọ ní ọjọ́ Monday ni wọ́n lọ ní ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ni wọ́n lọ níjọ́ Monday tó lọ yìí. Wọ́n lòun ni wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ẹsẹ̀kẹsẹ̀ tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ni wọ́n ti sáré dọ́dọ̀ àwọn ọlọ́pàá láti lọ́ọ́ sọ fún àwọn ọlọ́pàá pé n tó ṣẹlẹ̀ rèé o, àwọn Fúlàní yìí sì ń wá wa tí wọ́n fẹ́ pa wá. Wọ́n ní àwọn ọlọ́pàá tẹ̀lé wọn, ṣùgbọ́n gbà tí wọ́n dé ọ̀nà, wọ́n lòun náà ni wọ́n ti bá òkú ẹni tí àwọn Fúlàní ti pa sílẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ọlọ́pàá bá yí padà ni wọ́n kó àti kọ̀ǹdọ́tọ̀ àti dráìvà ni wọ́n kó wọn padà sí àhámọ́ lọ́dọ̀ wọn ní inú àgọ́ ọlọ́pàá tiwọn. Bákan náà ni pé wọ́n ní wọ́n mú àwọn Fúlàní kan àti ẹni tó ní ẹran gangan, wọ́n ní wọ́n mú, wọ́n sì kó wọn sí àgọ́ ọlọ́pàá ńbẹ̀. Wọ́n ní wọ́n wá sọ pé àwọn ẹni yóò máa ran àwọn lọ́wọ́ ní Morogbo police station, ìyẹn ni pé lágọ̀ọ́ ọlọ́pàá tó wà ní Morogbo ní ìlú Èkó ńbẹ̀ ní Badagry. Láti bẹ̀ ni wọ́n ti kó àwọn gbogbo wọn yìí, ni wọ́n ti kó wọn lọ sí Pàǹtí. Àwọn ìyàwó àwọn kọ̀ǹdọ́tọ̀ àti dráìfà wa sọ pé kí ni tọkọ wa ń bẹ̀ o, àwọn ni wọ́n wá sí àgọ́ yín tí wọ́n wá fi ẹjọ́ sùn, ó tún ṣe wá jẹ́ pàwọn gan lẹ́wàá kó sí Pàǹtí tẹ́ ẹ fẹ́ kó bá wọn. Wọ́n láwọn pariwo sí gbogbo ayé o, ẹ bá wa bẹ ọlọ́pàá kọ́lọ́pàá fi àwọn ọkọ wa sílẹ̀ o, torí pé Ọlọ́run ló yọ ẹ̀mí àwọn ọkọ wa, àwọn kọ́ ni wọ́n pa èèyàn. Bákan náà ni pé lóòótọ́ mọ́tò wọn ló gbá màálùú, ṣùgbọ́n màálùú ló jánà mọ́ wọn lẹ́nu. Wọ́n wá sọ pé ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá nílùú Èkó tó jẹ́ Benjamin Hundeyin, wọ́n ní ó sọ lóòótọ́ lóòótọ́ pé àwọn márùn-ún ni wọ́n wà ní àhámọ́ lọ́dọ̀ àwọn bíi. Wọ́n ní ẹ̀sùn tá a sì fi kàn wọ́n náà ní ẹ̀sùn apààyàn. Wọ́n ní ẹ wá rí dráìfà ní títí ẹ̀ àti kọ̀ǹdọ́tọ̀, lóòótọ́ làwọn méjèèjì wà níbí tó jẹ́ wípé wọ́n ràn àwọn lọ́wọ́ ní láti wá láti ṣe ìwádìí fínífíní sí i lórí ọ̀rọ̀ yìí. Wọ́n sì sọ pé àwọn gbọ́dọ̀ ṣe ìwádìí fínífíní síwájú sí i láti mọ ta lẹni táwọn ò fi ilẹ̀ gan, ṣé Fúlàní làwọn ò fi ilẹ̀ ni àbí dráìfà àti kọ̀ǹdọ́tọ̀ rẹ̀, àbẹ́ni tó ní màálùú gangan tó ṣe karùn-ún tó wà ní àhámọ́ àwọn. Wọ́n ní àwọn ò fi eléyìí láti fi dájú sọ ẹnikẹ́ni o, bóyá dírẹ́fà àbí Fúlàní. Wọ́n ní ṣùgbọ́n àwọn ń ṣiṣẹ́ àwọn bó ṣe yẹ kí àwọn ṣe ni. Nítorí ìdí èyí, kì í ṣe pé bóyá àwọn fipá mú wọn àbí bákan o, ṣùgbọ́n àwọn mọ̀ọ́mọ̀ fi dírẹ́fà àti kọ̀ǹdọ́tọ̀ sí inú àhámọ́ fáwọn lọ́dọ̀ àwọn nítorí pé kí wọ́n máa káwọn lè máa fi ṣe ìwádìí síwájú sí ni. Vanguard ni ìròyìn wà ní inú rẹ̀, ẹ túbọ̀ lọ kà á, tó sọ pé lórí ọ̀rọ̀ màálùú, wọ́n ní dírẹ́fà ọkọ̀, kọ̀ǹdọ́tọ̀ rẹ̀ àti àwọn tó kù wọ́n wà ní àhámọ́ ọlọ́pàá. Tó eléyìí lèmi ó máa fi ṣe lọ lọ́dọ̀ tèmi.
Láàárọ̀ tòní bákan náà, mo sì ní ìròyìn kan lọ́wọ́ tó ń pariwo Ike Ekweremadu. Àwọn ẹbí ti Ike Ekweremadu ti bẹ̀rẹ̀ sí ní máa ra ọwọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ tòun ti African Union àti ECOWAS lórí ti ìgbẹ́jọ́ èyí tó ń lọ lọ́wọ́ ní ilẹ̀ Bìrìtìkó, ìyẹn United Kingdom. A gbọ́ wípé àwọn ẹbí kan èyí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa ra owó ẹ̀bẹ̀ látàrí ẹjọ́ kan èyí tí ẹni tí ń ṣe igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń jẹ́ lórí yíyọ kíndìnrín ní ìlú United Kingdom. A gbọ́ wípé àwọn ẹbí ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa rawọ́ ẹ̀bẹ̀ wípé níṣe ni kí àwọn ìjọba ilẹ̀ Bìrìtìkó kí wọ́n tẹ̀lé ìlànà àti òfin èyí tó là sílẹ̀ wípé lórí ẹjọ́ náà. Wọ́n ní wípé ó pọn dandan kí àwọn ìjọba kí wọ́n wípé wọ́n tẹ̀lé àwọn ọ̀nà ọ̀hún láti wípé ẹni àwọn ní kò kankan ò ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Ekweremadu ni a gbọ́ wípé ó fi tipátipá tìkúùkù fẹ́ yọ ohun tí wọ́n ń pè ní kíndìnrín lára ọmọ kan tí à ń pè ní Ukpe David, tí ọmọ òun sì jẹ́ ọmọ ọdún 15 péré lásán. Àmọ́ tìgbà tí wọ́n máa bèrè lọ́wọ́ Ike Ekweremadu, ó pé ọmọ ọ̀hún kò ju ọmọ ọdún 21 lọ. Àmọ́ ní báyìí, tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, Ike Ekweremadu ló farahàn ní ilé ẹjọ́ kan èyí tó ń pè ní Uxbridge Magistrate Court ní ìlú United Kingdom. Bákan náà, a gbọ́ wípé ìyàwó rẹ̀, ìyẹn Beatrice, kò tiẹ̀ fi ara hàn rárá ní ilé ẹjọ́ ọ̀hún. Tẹ wọ́n tún wá ní pé ẹni tó ń ṣe sẹ́nẹ́tọ̀ ọ̀hún wá fi orúkọ rẹ̀, ó sọ orúkọ rẹ̀ ní ilé ẹjọ́ náà. Ṣùgbọ́n ní báyìí báyìí, wọ́n ti gbé ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ 7 oṣù keje ọdún tí a wà yìí. Wọ́n pé ó ṣeé ṣe kí wọ́n gbé ẹjọ́ ọ̀hún padà wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti jẹ́ bó bá ṣe jẹ́. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ń bẹ nínú ìwé ìròyìn The Punch fún tàárọ̀ tòní.
Tó eléyìí ni ìparí abala kìíní nínú Ojúmọ́ Aláyọ̀ tòní. Ẹ rí i pé ilẹ̀kùn oríṣiríṣi láti ibìkan síbì kejì, láti ibìkan síbì kejì, látọ̀rọ̀ àwọn Fúlàní agbénipa dórí ọ̀rọ̀ òṣèlú, dórí ọ̀rọ̀ ọrọ̀ ajé ìlú Nàìjíríà, gbogbo ẹ̀ náà la kà fúnra wa ń bí. Ẹ jẹ́ á dókè lọ́hùn náà, bá a bá padà dé, abala kejì náà lábẹ̀rẹ̀ ó yá.
Wà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tó ẹ káàbọ̀ padà. Oríṣiríṣi ni a kà fúnra wa lónìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Àkọ́kọ́ ni ti àwọn Miyetti Allah tí wọ́n ní wọ́n kọ lẹ́tà, àbí àwọn Fúlàní tí wọ́n kọ lẹ́tà sí ìlú Oǹdó. Orúgbó bọ̀, orúgbó bọ̀. Lóòótọ́ o, àtọlọ́pàá àti àwọn kan nílùú wọ́n ti sọ pé rọ́ ni. Kódà ọba ìlú yẹn sọ pé kò sí ní tó jọ. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, òyìnbó kan ní for every rumour there must be iota of truth. Àwọn àhesọ tẹ́ bá rí tó bá lọ́lẹ̀, òdodo kan ṣó máa ń wà nú ẹ̀, torí pé òdodo kan ṣó nú ẹ̀ yẹn ló máa bí àwọn àhesọ táwọn èèyàn máa ṣe àfikún ẹ̀. Bá a bá nírọ́ ni, bó bá jẹ́ òótọ́ ńkọ́? Ọdún tó kọjá lèwe kan jáde tí wọ́n kọ lẹ́tà sí ibì kan, bóyá Kaduna àbí níbì kan ṣá, tí ọ̀gá ọlọ́pàá, kọmíṣánná ibẹ̀ tó kà á. Ìkànlá tó ti gbọ́ yìí, irọ́ ni o, òótọ́ ni o, Ọlọ́run nìkan ló yé. Ṣùgbọ́n wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ láyé àtijọ́. Ní ìsìn, ojú ẹni là fi mú tó, nítorí pé èyí ó ṣègbáradì lẹ̀ fún ó ń bọ̀, ó ń bọ̀ ni. Ẹ̀yin ará Oǹdó, èmi ò fẹ́ kẹ́ ẹ wá túra lẹ̀ tẹ́tẹ́rẹ́ pé irọ́ ni jàre. Ẹ wá sọ pé irọ́ ni, kì í ṣòótọ́. Bẹ́ẹ̀ ni ẹ wá sọ pé wọ́n ti sọ pé irọ́ ni. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Yorùbá ní pánsá òfura pánsá jánu, àjà òfura àjájìn, onílé tí ò bá fura ó lè ní òkò. Ẹ fura o. Ètò mi kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn nìyẹn pé a lè sọ o, bàbá ní bẹ́ẹ̀ kò bá lọ jẹ́ bẹ́ẹ̀ ní kọ́, kò wá ní dáa kó bá wa lójijì. Ní wọ́n ní ogun àsọtẹ́lẹ̀, wọ́n ní kì í parọ́, ìyẹn fún arọ tó bá gbọ́.
Ó yá.
Nǹkan kan wá sí èmi lọ́kàn nísìnyí. Ó ti ń fẹ́ máa di lemọ́lemọ́ púpọ̀ jù ní ìlú Èmi wọ́n wò pé ẹ wo bíi ti Zamfara, ìgbà tí gómìnà yẹn rí pé ó ti ń di lemọ́lemọ́, ó rí wípé àwọn ò lè máa lọ báyìí, ó pa àṣẹ kan.
Ìlú Oǹdó.
Ṣé àkókò ò tí ì tó ni kí gómìnà ìlú Oǹdó náà kóun náà ṣe bíi ti Màtàwálè o? Torí pé nísìnyìí wọ́n ní àwọn òyìnbó ń pè nǹkan ní stimulus. Stimulus ló ń bí nǹkan kan jáde. Èmi mọ̀ pé lẹ́tà tí wọ́n rí yìí, ó lè má jẹ́ ibi tí wọ́n ní pọ́ tìrì yẹn lọ tìrì o, àmọ́ ó ṣe pé lẹ́tà yẹn wà níbì kan lóòótọ́, pé àwọn kan wá ń bì wọ́n fẹ́ máa bí wọ́n fẹ́ fọwọ́ bò ó, wọ́n máa kọ́ máa jẹ́ káwọn èèyàn jáyà, Máa yẹ káwọn èèyàn, because tí àwọn èèyàn bá fi lè mọ̀ láì pé òótọ́ ni, ó ṣeéṣe kí ó kó affect àwọn tó ń pè ní ọrọ̀ ajé.
Jáyà. Kódà kó tiẹ̀ tó bí wàhálà lẹ̀.
Ẹlòmíì lè sùn.
Kódà ọlọ́pàá tó yẹ kọ́lọ́pàá sọ lọ́lọ́pàá sọ yẹn.
Ẹlòmíì ò ní lè sùn.
Torí pé tọ́lọ́pàá ò bá sọ bẹ́ẹ̀, ó lè dá awuyewuye, riot, ó lè dálẹ̀ sí ní ìlú pé rárá o, àfi ká da gbogbo ẹ̀rù. Ó dẹ̀ máa di wàhálà fọlọ́pàá. Dandan ni kọ́lọ́pàá sọ pé kò sí tó jọ láti lè fi rí i pé àwọn ò fi wá ṣègbáradì lọ́wọ́ ara wọn, ìyẹn tọ́lọ́pàá bá ṣe tán láti ṣègbáradì lábẹ́lẹ̀.
Kò sí nǹkan tó jẹ́.
Àwọn ìwé ìròyìn tí wọ́n sì sọ pé àwọn rédíò tí wọ́n ní rárá, wọn ò fi tó jọ bẹ́ẹ̀ ránṣẹ́ sáwọn. Dandan ni kí rédíò sọ bẹ́ẹ̀, nítorí pé nínú òfin Ràtáwù, àwọn òru nǹkan báyìí ẹ gbọ́dọ̀ fi léde. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n lè seize license àwọn rédíò station yẹn. So dáa n táwọn rédíò station máa sọ náà ni pé kò sí tó jọ bẹ́ẹ̀, àwọn ò rí gbọ́. Kódà kí wọ́n rí lẹ́tà yẹn gbà wọn ò ní sáré karú lẹ́tà bẹ́ẹ̀ síta lórí ètò wọn kọ̀ọ̀kan láì jẹ́ bẹ́ẹ̀, torí pé wọ́n ní òfin tó dè wọ́n, wọ́n sì lófin tó tú wọ́n lẹ̀.
lóòótọ́,
Irú àwọn lẹ́tà jayà báyìí, rédíò station kan, kódà kí wọ́n gbà, wọ́n á sọ pé àwọn ò gbà ní. So èyí tí wọ́n sọ yẹn pé irọ́ ni, kò sí tó jọ, wọ́n gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ láti lè fi ọkàn aráàlú balẹ̀. Ẹlòmíì àti kú kíkú tó dé. Julius Caesar oní coward dies many times before their death, but failures will never taste of death but once. Ojú a máa kú lágbọ́rùn gbà síwájú kíkú tó dé ni. Gbogbo ẹni bá so téèyàn bá dẹ̀ ti rí, téèyàn bá ti rí fìrìfìrì rí lọ́wọ́lọ́wọ́ yìí, ìbẹ̀rù wà nílùú Oǹdó torí tó ti ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀ yẹn. Wọ́n ní ohun tó ń ṣogójì ló ń ṣọ̀ọ́dúnrún, ohun tó ń ṣe Abọ́yadé, gbogbo ọlọ́yà ní í ṣe. Ó tó ti lè mú ṣẹlẹ̀ tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí Ọ̀wọ̀, ohunkóhun tó bá ti jọ mọ́ Fúlàní táwọn ará Oǹdó generally bá gbọ́, kódà títí mẹ́fìkìtì tó súnmọ́ wọn, tí wọ́n bá gbọ́, gbọ́dọ̀ bí pàyà. Kò sẹ́ni tó máa fẹ́ kí wọ́n tún fi orí òun fọ́ àgbọn lẹ́lẹ́ẹ̀kejì. Gbogbo èèyàn ti rí ní tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ láìrò tẹ́lẹ̀, gẹ́gẹ́ bó ti ṣe sọ. Èyí tó fà á tẹ̀mí rí kó fà á tí wọ́n fi jójú sọ Oǹdó ni pé ní gbogbo ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Oǹdó nìkan ló dúró ti anti-grazing law tí wọ́n ṣe yẹn, ìmákó màálù káàkiri. Ìpínlẹ̀ Oǹdó nìkan ló dúró tì láti fi yé wa pé lódodo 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 làwọn Fúlàní ní ọkàn aburú tí wọ́n fẹ́ ṣe nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá, láti fi yé wa pé lódodo lódodo aburú, ẹ̀mí aburú wà lẹ́mí àwọn Fúlàní tí wọ́n fẹ́ ṣe nílẹ̀ Yorùbá. Torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ìpínlẹ̀ kan ó dúró ti pé kẹ́ má kó màálù kiri ìlú, ìpínlẹ̀ yẹn lẹ wá fẹ́ destroy pèsè ńgbà bá fi tá a bá frustrate yẹ, tá a bá fi dán mọ́ yín dáadáa, ẹ gbà wá láàyè. Àbí kí ni tó ń gbìyànjú láti ṣe? Ní tèmi kàn rí níbẹ̀ nìyẹn. Now, ìbéèrè ibi news kejì, ìròyìn kejì tá a kà lórí ọ̀rọ̀ wípé ìjọba fọwọ́ bo àwọn Fúlàní mọ́lẹ̀. Wọ́n sọ pé kì í ṣe Fúlàní ni ó pa àwọn èèyàn ní ìlú Ọ̀wọ̀. Nígbà tèmi kan kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ ìjọba pé àwọn ISWAP àbí kí náà ń pè wọ́n, báwọn ni wọ́n lọ pa àwọn èèyàn yẹn, kò lọ dáadáa lára tèmi náà, torí pé ìṣesí yẹn, ìṣesí ISWAP kọ́. Àwọn tí wọ́n dẹ̀ mú lórí ọ̀rọ̀ yẹn látijọ́, inú mi dùn pé wọ́n rí i pé kì í ṣe ISWAP, Fúlàní agbénipa ni wọ́n mú so far. At least ó ti tó bí ọ̀nà méjì, bí ọ̀nà mẹ́ta sì tán ti mú yàn bẹ́ẹ̀. Wọ́n tún mú àwọn kan láìpẹ́ yìí nínú ọ̀sẹ̀ ìyàbọ̀sẹ̀ tó kọjá yìí, wọ́n tún sì mú àwọn èèyàn ni wọ́n mú bẹ́ẹ̀. A dẹ̀ rí i pé Fúlàní agbénipa ni wọ́n, Fúlàní darandaran tán ní àwọn darandaran ni wọ́n. So tó wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, Ẹ ó yẹ kí ká jọ sọ ní ìtùbínùbí lóòótọ́ pé lóòótọ́ o, ó fẹ́ẹ́ lè má sùn mọ́ tíjọba sọ yẹn. Ìròyìn tó sọ pé ìjọba gbèjà àwọn Fúlàní yẹn, wọ́n ń fún àwọn fọwọ́ bò wọ́n nípa àwọn Fúlàní kọ́ ló pa, ó fẹ́ẹ̀ mú ìròyìn yẹn fẹ́ẹ̀ mú, torí pé èmi ò rí sí i. Ìjọba ò tiẹ̀ jẹ́ kí wọ́n tiẹ̀ ṣe fimúfínlẹ̀ rárá kí wọ́n tó sọ̀rọ̀ pé yes, àwọn Fúlàní kọ́, àwọn ICC ní ISWAP ní. Àwọn wo ni wọ́n ṣe ìfimúfínlẹ̀ tí wọ́n fi mọ̀ báwọn ṣeun, tí wọ́n fi sọ pé àwọn ISWAP ni?
ní
Bí Fúlàní bá ṣe nǹkan, ẹ jẹ́ àjọba wí, nítorí pé ohun tó jẹ́ kó àwọn Fúlàní ìfẹ́ fùrọ̀ tó báyìí ojú pé ìjọba tó wà lóde, mi rò pé wọ́n ṣetán láti kápá àwọn Fúlàní.
Láti ti bá wọn rí rárá.
Wọn mi rò. Ìdí ni pé lóòótọ́ ni wọ́n rán àwọn àmì síbi tí wọ́n bá wà táàrí wọn, ṣùgbọ́n kí ló wà lọ́wọ́ àwọn àmì yẹn? Ìròyìn tá a kà lánàá àbíjẹta, táwọn àmì yẹn fohùn léde wípé àwọn fẹ́ ṣe ìdáṣẹ́sílẹ̀ ẹjọ́ kan péré ní ìlú Àbújá, nítorí pé nǹkan tí wọ́n kó fún àwọn wọn ló dàbí tọ́yì ni. Ṣé yẹn fi wá hàn wá pé ṣé lóòótọ́ níjọba fẹ́ kojú àwọn ará bíi?
Kódà máa gbọ́ ní ìpínlẹ̀ Niger wípé àwọn Fúlàní ọ̀hún wọ́n wọ ìlú kan, wọ́n dẹ̀ pa, wọ́n yìnbọn, wọ́n lọ síbi kan tẹ́ pé wọ́n ti ń mine, tó ti ń mine, tó ti ń wa kùsà.
tó ti ń wa
Ìgbà tó débẹ̀, wọ́n pa àwọn èèyàn, wọ́n pa àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ńbẹ̀. Àwọn ní pé iléeṣẹ́ ológun kan súnmọ́ bẹ̀, ó súnmọ́ tó ti ń wa kùsà yẹn. Àwọn yẹn sáré wá, wọ́n engage wọn pẹ̀lú ìbọn.
Wọ́n jọ ta wọn síra wọn.
Nínú àwọn ọmọ iléeṣẹ́ ológun wa
ni wọ́n pa ọ̀yá.
Báwo ni àwọn Fúlàní?
Ní tó wà lọ́wọ́ àwọn Fúlàní yẹn kọjá bẹ́ẹ̀ ni.
Mẹ́fà.
Mẹ́fà ni wọ́n pa lólógun.
Ìròyìn yìí kò dùn mọ́ nínú àti.
Kódà tó lógun bá tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ wọn lóòótọ́ lóòótọ́, irinṣẹ́ tán fẹ́ fi ṣiṣẹ́ dà. Èèyàn bá fẹ́ kó ṣiṣẹ́ ṣiṣẹ́, kó ṣe é ní ti ṣíṣe tó máa dùn, tó máa tẹ́ wa lọ́rùn, àfi kẹ́ ẹ fún ní irinṣẹ́ tán tó dáa, tó pójú owó. Nígbà tí ó bá sí irinṣẹ́ tó pójú owó, tí ò sí irinṣẹ́ tó kájú ìlù, tí ò sáwọ́ tó kájú ìlù, àwọn èèyàn ò lè ríṣẹ́ yẹn ṣe. Ṣé kìí ṣe tó ń ṣẹlẹ̀ nìyẹn lóòótọ́ lóòótọ́? Lóye jẹ́ pé bá a bá sọ pé bá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn náà wí. Insecurity tó wà ń lo àìsí ètò ààbò tó tó, ìjọba náà lábàáwí, torí pé ojúṣe wọn àkọ́kọ́ láyé gẹ́gẹ́ bí ìjọba òun ni kí wọ́n dáàbò bo aráàlú. Ṣé wàá rí ìdájúsọ tí wọ́n dájú sọ ìlú Oǹdó yẹn? Kò sí nǹkan míì ju wípé Oǹdó ti sọ pé àwọn ò ní gbàṣẹ kí Fúlàní máa kó ẹran káàkiri, kó máa kẹ́ran jẹ kiri. Inú igbó ni wọ́n ti kẹ́ran jẹ, ibẹ̀ náà ní kẹ́ lọ. Tí kì bá ṣe pé àgbẹ̀ fẹ́ jíṣu ẹgbẹ́ ẹ̀wà, kí làgbẹ̀ ń ṣe lóko dalẹ́ o, dago 8, aago 9 alẹ́, tí kì bá ṣe pé ó fẹ́ jíṣu ẹgbẹ́ ẹ̀wà, tí kì bá ṣe pé Fúlàní ní nǹkan tí wọ́n gbà lérò lẹ́mìí wọn tí wọ́n fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá, adé máa kó màálù kọjá lẹ́sprẹ́sì ṣe jẹ́. Láyé àtijọ́, inú igbó ni wọ́n kó màálù gbà, kì í ṣe express títì. Nígbà míì sẹ́, ẹ máa ní láti yà kúrò ní títì o.
Kí màálù lè kọjá.
Títì márosẹ̀. Ẹ bá ti rí wọn lọ́ọ̀kan, ẹ ti tẹ̀ slow, ẹ wà ní láti máa yẹ̀ fún wọn. Wọn dẹ̀ ń sáré. Àwọn Fúlàní yẹn ò wọ́n ríro, wọ́n ti fọkàn sí pé gbogbo lẹ̀sẹ̀ tí wọ́n ní. Òun ló fa ti tèkó yẹn, news ta kà lẹ́kọ̀ọ́, tàwọn tí ẹ̀yìn kọ̀ǹdọ́tọ̀ àti dráìvà tí wọ́n tún kó wọn. Àwọn ẹni yìí wa mọ́tò bọ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ni. Ṣé kí wọ́n lásẹ̀ mọ́ bírèkì lójijì kí mọ́tò ṣubú? Wọ́n ń bá eré tí wọ́n bọ̀, màálù bẹ́jà náà, wọ́n dẹ̀ gbá màálù ṣubú, ìkan kú lẹ́sẹ̀kẹsẹ̀, ó kù kan. Fúlàní fẹ́ pa wọ́n, wọ́n dẹ̀ wá sáré lọ lé ọlọ́pàá. Wọ́n lọ sọ́gbà ọlọ́pàá pé ẹjọ́ ẹgbà wá o, báyìí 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 ló ṣẹlẹ̀ o. Àtàwọn ọlọ́pàá náà jọ ń bọ̀ o. Kí wọ́n tó débi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, wọ́n ti pa èèyàn sílẹ̀, wọ́n ti pọ̀ mọ́ga. Ṣáwọn tó wá báyìí ni wọ́n pọ̀ mọ́ga ni? Àbádé tó wá kó àwọn náà lọ pàtì ṣe jẹ́. Àwọn ò tí ẹ̀ gbọ́ yẹn látijọ́ yìí, àfìgbà táwọn ẹbí tán pègbè síta.
Pariwo láàárọ̀ yìí.
Now, àwọn Fúlàní ìpa ẹni ẹlẹ́ni láìṣẹ̀. Kọ̀ǹdọ́tọ̀ tí wọ́n wá ìyẹn ti wà police station.
Ṣáwọn tó wá pè yín, ẹ̀yìn ọlọ́pàá, ṣáwọn náà ló yẹ kẹ́ ẹ̀ tó kó sí pàǹtí? Àbí Fúlàní panipani, apààyàn, apanirun? Ara àwọn nǹkan báyìí náà ló ń fún àwọn Fúlàní láyè ní Nàìjíríà tó fi fẹ́ fùrọ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, torí pé a gbọ́dọ̀ wí. Tó bá yẹ pé níbẹ̀ yẹn kí wọ́n kọ́wọ́ tú àwọn Fúlàní yẹn, kí wọ́n lè ṣe tẹ́rọ̀ fún wọn, gbogbo àwọn tọ́lọ́pàá bá rí náà máa kú sí pàǹtí. Whereas Fúlàní ti pààyàn kan sílẹ̀. Bínú bá wá bí aráàlú, táráàlú bá wá sọ pé dandan àfi káwọn gbèjà ẹni, they take laws into their hand.
Hands.
Kí ni Fúlàní ṣe into his own hand? Ṣé kìí ṣe kó take law? Apá ẹran ṣe wá di pa apá èèyàn, ẹran ṣe papọ̀ mọ́ ẹ̀mí èèyàn, ẹ̀mí ẹran ó ṣe papọ̀ mẹ́mí èèyàn. Akálà ṣe wá gba fine, wà gbowó ẹ̀, ìwọ́dẹ ló jẹ̀bi, torí pé inú igbó ni wọ́n máa ń kó màálù lọ, kì í ṣàárín títí express. Ìjọba Sanwó-Olú, yẹ kẹ́yìn gan dìde sọ̀rọ̀ yẹn, kẹ́yìn náà sọ̀rọ̀. Yìí tó ṣẹlẹ̀ nílùú yìí yóò ṣe gbọ́ káàkiri ní ìṣẹ̀lẹ̀ ìjọba ẹnìkan.
Ṣe bẹ́ẹ̀ nìkan.
Àwọn ẹlẹ́lẹ́ni wà pàtì ó dà, ṣé hòtẹ́ẹ̀lì náà kó wọn lọ pàtì tán ní àwọn fẹ́ wọ́n ràn àwọn lọ́wọ́ fún iṣẹ́ ìwádìí? Ẹ̀ṣọ́ hòtẹ́ẹ̀lì ní pàtì tán kó wọn lọ, kì í ṣe inú cell náà máa wà.
Ibi tó wà yẹn gan.
Ṣọ́tẹ́ẹ̀lì tó wà pàǹtí náà kó wọn lọ?
Ìnira.
Àbínú ìnira, ẹni ẹlẹ́ni tó sàṣàlà fẹ́mi ara ẹ̀.
Sínú ìnira, ẹ̀yin wá ní kó ràn yín lọ́wọ́.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ jẹ́ ká ẹ bá wa ṣe. Ìyà jẹ ọmọ ìlú, ìyà jẹ aráàlú, ìyà jẹ aráàlú. Eléyìí ò ṣe gbọ́. Táwọn Fúlàní yìí ṣe yìí ò ṣe gbọ́ nílẹ̀ Yorùbá. Wàláhì, ara nǹkan báyìí ni Yorùbá ṣe láwọn fẹ́ pín sẹ́. Ara nǹkan báyìí téèyàn bá ń gbọ́, á máa rùn yàn nù, á máa bíyàn nù. Ní ṣé ọ̀dà, ṣé tí wọ́n bá ti dúró, tí wọ́n bá pa wọ́n, ṣé inú yẹn á dùn sí? Ká láwọn dráìfà yẹn àti kọ̀ǹdọ́tọ̀ kan dúró, káwọn Fúlàní tó lé wọn ẹ̀kan lé wọn pa, kan rí wọn pa, bó ṣe jọ mọ́ga ni wọ́n pa yẹn. Ọlọ́run má bàjẹ́ aráàlú fẹsẹ̀ sọ. Látijọ́ Monday ní Friday, ó di 4 days Wọ́n ti wà nínú àhámọ́ láìṣẹ̀ láìrò.
4 days.
Wọ́n wa mọ́tò jẹ́jẹ́ ni. Mọ́tò jẹ́jẹ́ ṣe wá di pé kákó ni tí Ọlọ́run aṣàánú wa.
Sí pàǹtí. Àmín.
Èyí tó wá burú jù pátápátá, ó ní ta ìfẹ́ sanwó àwọn òṣìṣẹ́ tí ó jẹ́ pé ní kálukú ló ti wà ní strike, táǹkà lọ́tún kà ló sí. Ẹ bá wa dá wọn lóhùn. Àwọn bàbá ìmọ̀ọ́mù kan ni wọ́n ní wọ́n pè jọba yìí.
Bẹ́ẹ̀ni.
ASUU ti strike sí, ó ti ń lo oṣù 2. Àgbọ̀ kárí, àgbọ̀ àgbọ̀rè wa o, àgbọ̀ ẹkú ń bẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o lórí ọ̀rọ̀ àwọn ọmọléèwé wa. Wọ́n wà lé o. Oníkálukú ẹlòmíì tún ti padà sí the crime. Ẹ wọ́n ní an idle hand is a devil's workshop. Ojú tó bá rò rẹ̀ ní rọrẹ́ so, ojú tó bá rọ̀ ní rẹ̀rẹ́ so. Nígbà tí ọwọ́ tó dilẹ̀ lèṣù máa yá lò. Nígbà tí ò sí tó fẹ́ ṣe, wọn ní lo time wọn síbì kan. Ìbàjẹ́ pọ́n wà léèwé kan máa prepare for exam, kò jẹ́ pé wọ́n ń gbọ́ lecture torí wọ́n hó sàn lè ráyè gbogbo. Ló ṣe jẹ́ pé ìjọba ìtẹ̀yìn náà dálẹ̀ bẹ́ẹ̀ ló pọ̀ ní òdẹ̀dẹ̀ káwọn ọmọ ìwọlé tán, kẹ́ ẹ má gbowó ńlá rẹpẹtẹ fòbí pé kí wọ́n sanwó iléèwé. Ẹ bá wa rí sọ̀rọ̀ ASUU, ẹ bá wa ṣe káwọn ọmọ wa ìwọlé. Eléyìí ò ṣe gbọ́. Bákan náà ni pé ìjọba àpapọ̀, ẹ bá wa dá sọ́rọ̀ Oǹdó. Gbogbo ilẹ̀ Yorùbá ni, kì í ṣòǹdó nìkan, tó ń dó lágbọ́ yìí. Ìgbà kan ni wọ́n ṣíjú sí gọ̀gàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tí wọ́n pa ṣégè sí wọn lára ń bẹ̀, wọ́n fi ṣoṣù, wọ́n fi para ń bẹ̀ náà ni. Àbí Fúlàní mélòó la gbọ́ tí wọ́n pa ní gọ̀gàn? The funniest part ni pé táwọn èèyàn bá tún wá ṣe mistake lè pa Fúlàní, ah, àdúgbò yẹn dáràn. Wọ́n ní Fúlàní ká ẹnìkan mọ́kò lẹ́kọ̀ọ́. Mo rò pé ọwọ́ tọ̀hún bóyá náà ọmọ ìbílẹ̀ ni, ọwọ́ ẹ̀ wá ká Fúlàní, ó pa Fúlàní yẹn, ló bá sin, ó sin dànù sínú òkú ẹ̀ mbẹ́. Tí ọwọ́ tó ó wà lọ́gbẹ́ wọn mo yẹn sọ̀rọ̀. Bí arás tó bá pé Fúlàní ló pa òun síbẹ̀, kò sí kankan, kò sí wàhálà.
Sọ́dọ̀ máa ṣẹlẹ̀.
Ṣé Fúlàní ló nílẹ̀ wa ni àbáwa la nílẹ̀ wa? Wọ́n pe kinní kan ní self defence. Béèyàn bá lọ ṣe pẹ́rẹ́ fún Fúlàní, Tí Fúlàní fẹ́ pa ẹ́, tó jọ̀wọ́ tiẹ̀ ló ga ju tiẹ̀ lọ, tó pa ó dáràn o. Kúkú dúró kó pa ẹ́ jẹ́jẹ́ ní lọ́rọ̀ bẹ̀ sí. Àfi kó dúró kó pa ẹ́ jẹ́jẹ́ yẹn lóòfin lè rí, lóòfin lè rẹ̀ jọ́. Ìyẹn lè yóò fi ní dáràn Nàìjíríà. Bí Fúlàní bá ti kojú ẹ pẹ́rẹ́ báyìí, yá dúró kí wọ́n pa ẹ́, tàbí kó owó wábì kan sá lọ. Bó bá ti lè sá lọ, tọ́wọ́ ẹ bá ká wọn, tó o bá pa wọn pẹ́rẹ́, ò dáràn o, torí pọ̀ mọ́ ìjọba ni wọ́n.
Lórí ọ̀rọ̀ ètò ààbò yìí gan ló jẹ́ kí àjọ NLC náà ni pé àwọn náà máa ya ọjọ́ kan sọ́tọ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òṣìṣẹ́, kódà lóògùn State yìí bákan náà, àwọn náà sọ wípé kò sétò ààbò.
Kò sí o.
Gbogbo àwọn tí wọ́n wá ń yanṣẹ́lódì báyìí, wọ́n fi ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ sí inú àwọn nǹkan tó ń fi léde. Ó ti wá dé ohun tẹ́ pé ó ti tojú sú wa báyìí ní orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí ètò ààbò kó má jíndíríkì, nǹkan tó yẹ kó dúró digbí nígbà tá a ní àwọn ọlọ́pàá, tá a ní àwọn ọmọ iṣẹ́ ológun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ṣùgbọ́n tó jẹ́ pé ó jẹ́ ohun tó ń dunni lọ́kàn wípé ètò ààbò, àwọn ọlọ́pàá máa wò báyìí, nǹkan á dẹ̀ máa ṣẹlẹ̀. Tó bá yá, tó bá tún wá mú ẹni tó yẹ kó mú, ó yẹ kó ṣe àwọn tó ń pè ní iṣẹ́ ìwádìí dáadáa, kí wọ́n farabalẹ̀. Ok, ẹ ti rí àwọn èèyàn tó sáré wá báyìí lọ́rọ̀ tí ọlọ́kọ̀ nílùú Èkó tá a sọ mẹ́nuba, àmọ́ ẹ ti fún ẹ rí àwọn tó sáré wá máa ń wá kéjà gbẹ̀dẹ̀, àmọ́ ibòmíràn ọ̀rọ̀ tún gbà yọ. Ọ̀rọ̀ yìí gan ó fẹ́ tójú súyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àfi k'Ọlọ́run ṣàánú wa ni.
Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò ìgbòyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kì í dùn púpọ̀ báyìí, ṣókí náà lọ́bẹ̀ ògì. Àárín jù báyìí lọ lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ tòní. Ẹ tún pàdé wa ní ọ̀la lágbára Ọlọ́run nígbà tẹ́ máa pàdé mi, Aláwìyé Adébáyọ̀ Sàbúlẹ̀, ọmọ ọba tíṣà lábẹ́òkúta, bàbá gbàgede mọ̀ àti jíkì mi Sodiq.
Ẹ bá gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube channel wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ subscribe síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tí ẹ ti ń gbádùn. Ẹ má gbàgbé nǹkan o láti fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀ ká lè mọ ohun tí ẹ tún fẹ́ lórí ti Facebook wa. Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀ bákan náà, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀ tí ń gbádùn. Ẹ má gbàgbé nǹkan kọ́ lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, kẹ́ sì fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé nọ́mbà kan ló lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè ẹ̀rá ìpolówó ọjà gan lè máa já sí, torí pé kí ni ìpolówó ọjà báyìí òun gan làgùn mọ̀ wò. Sọní Sodiq Abiodun náà lórúkọ tèmi, ká tún fi lè pàdé lówùúrọ̀ ọ̀la o.
Láyọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.